Midst of trouble, you don't have to panic. Activate your radar. Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God.
Change the atmosphere with the Holy Ghost. Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
In the midst of darkness, in the midst of trouble, you don't have to panic. Activate your radar. In the midst of darkness,
In the midst of darkness, in the midst of trouble, you don't have to worry. Activate your radar.
Change, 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 change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost. Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost. Change the atmosphere.
The word of God. Change the atmosphere with the Holy Ghost.
Ojú ọjọ́ rú ìdààmú dé, nílò ẹni tó dá ayé láti bá wa tún láti bá wa tún
ojú ọjọ́ ṣe, ojú ọjọ́ tó.
Ojú ọjọ́ rú ìdààmú dé, a nílò ẹni tó dá ayé láti bá wa tún láti bá wa tún
ojú ọjọ́ ṣe, ojú ọjọ́ tó.
Ojú ọjọ́ rú, a nílò ẹni láti bá wa tún láti bá wa tún
tó dá ayé ojú ọjọ́ ṣe, ojú ọjọ́ tó.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Ojú ọjọ́ rú ìdààmú dé, a nílò ẹni láti bá wa tún láti bá wa tún
tó dá ayé ojú ọjọ́ ṣe, ojú ọjọ́ tó.
Ojú ọjọ́ rú, a nílò ẹni láti bá wa tún láti bá wa tún
tó dá ayé ojú ọjọ́ ṣe, ojú ọjọ́ tó.
In the midst of darkness, in the midst of trouble, you don't have to panic. Activate your radar. In the midst of darkness,
In the midst of darkness,
in the midst of trouble, you don't have to panic. Activate your radar. This is the word to every one of us. Ó ṣeé ṣe ká máa dojúkọ àwọn ìṣòro kan ní ọ̀nà kan tàbí òmíràn. It is the word of God to us this morning that we should not be troubled and we should not panic. Bó tilẹ̀ wù kó ojú ọjọ́ rí, it might not smile and it might not be rosy. All we have to do is To call the God who makes the heaven and earth. Even our God, when he wanted to make the earth, there is darkness in earth. And he says, "Let there be light." And the darkness vanished. Ojú ọjọ́ rúrú ìdààmú dé, a nílò ẹni láti bá wa tún, láti bá wa tún ojú ọjọ́ tó ojú ọjọ́ rúrú, a nílò ẹni láti bá wa tún, ojú ọjọ́ tó. Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the Holy Ghost.
Change the atmosphere with the word of God. Change the atmosphere with the